Ṣe ẹ tó 1%, ẹ tó 1%, ẹ ò tó 1%. Then number two, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi, mo ṣe ìrántí yẹn, máa fi parí ọ̀rọ̀ mi. Ẹ ní pé ẹ̀sìn àláfíà ní Islam, pé Islam ò kí ń dédé jà. Mi ò ní Islam ò kí ń ṣe ẹ̀sìn àláfíà, but ní Saudi Arabia, Christian, ẹ má máa fi Jésù bó ṣe gbogbo tó yẹ pé àwọn Muslim gba Yísà gbọ́, Christian ò lè ṣe. Tí tó bá rí Bible lọ́wọ́ èèyàn ní Saudi, wọ́n máa gé ọwọ́ ẹ̀ nínà, wọ́n máa gé ọwọ́ tó fi inú ọwọ́. Tó bá rí Bible ní ọwọ́ èèyàn ní Saudi, wọ́n máa gé lọ́wọ́ ni. Yes, Júù gan tẹ sọ pé jọmọ ìyá yín, bóyá nàṣọ́rọ̀ o, Yehudi o, kò sí èyí tán lè ṣe ní Saudi Arabia, ní Mecca wọn ò lè ṣe ń bẹ̀, kò sáyè. Mecca àti Medina, no foreign faith except Islam. Mo sọ fún ọ̀rẹ́ mi tó jẹ́ Muslim, mo lóhùn mi kí n lọ ṣe tourism, kí n tiẹ̀ lọ wo bẹ̀. Ó ní à, ó ní wọn lè jẹ́ kí n wọ bẹ̀ o, ó torí pé mi ò kí n ṣe Muslim o, ó ní mi lè lọ. Kí ni reason tí wọn ṣe lè gbà kí Christian àti Muslim kó wá síbẹ̀, àti àwọn Yehudins kó wá sí Mecca àti Medina? No, wọ́n tolerate gan o, wọ́n tolerate gan. Then tó bá tolerate, then kí ló dé tí Islam tolerate? Kí ló dé tí Islam ò ṣe fi everybody lẹ̀ kó máa ṣayé ẹ̀? Ṣe bó wà nù Quran pé ṣe tiẹ̀ kí n ṣe tèmi? They don't follow their book. Ẹ wo, I've talked too much, let me put the show to an end. Ẹ ṣé o, everybody o, ẹ ṣé. Fatai Kesfat, Mexico, ẹ ṣé. P Kọ́láwọlé, ẹ ṣé. Wọ́n ní ní Mexico ń bẹ̀, ẹ ṣé jàre. Àní ti Miami yẹn ti ẹ̀ surprise mi, wọ́n ti gbà á burúkú ní Miami. Apart from Ọ̀yọ́túnjí, pé àwọn Yorùbá descendant ní Miami yẹn ń sìn, wọ́n gbà á gan ni. Bàbá Ṣọlá Gbadé Pópó láti wà Miami ń sìn láti bí 2 months. Tẹ bá rí bọ́n ṣe, ẹ ṣé bàbá mi àwíṣẹ, tẹ bá rí bí wọ́n ṣe ń kẹ́ bàbá, wọ́n ń kẹ́ bàbá, àfi bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ló wá ló dé sí Miami, àfi bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ló wà bẹ̀ ló dé sí Miami. Òun lẹ́yìn wá ń dúró sórí ẹ̀ ń fẹ́ àbùkù kankan, nǹkan tó yẹ pé àwọn ẹ̀yin dúró sórí ẹ̀gàn ní ayé social media tí gbogbo ayé ti mọ̀. Then number two ni pé ṣe rí òótọ́ ó máa rìn, òótọ́ dẹ̀ máa lékè irọ́. Yes, torí ìsìn a ti mọ̀ pé irọ́ ni wọ́n pa fún wa pé Allah jẹ́ Olódùmarè. A ti mọ̀ pé Allah kì í ṣe Olódùmarè. Àwa ti mọ̀ yẹn sìn, Allah ò ń ṣe Olódùmarè. Allah bí àwọn Ọ̀rúnmìlà ṣe rí sí wa ni Allah ṣe rí sí àwọn Lárúbáwá. Olódùmarè ò lójúbọ débi tí Olódùmarè ti pàṣẹ pé kán wá máa pẹran fún un. Ẹ lè lọ dáfá kán sọ pé kán pẹran fọlọ́run. Wọ́n lè ní kán pẹran fóògùn, wọ́n lè ní kán pẹran fún Ṣàngó, wọ́n lè ní kán pẹran fẹ́ṣù, wọ́n lè ní kán pẹran fún Ọya. Kò síbi tí wọ́n ti ń pa ẹran fọlọ́dùmarè. Wọ́n ń pẹran fọlọ́run ọba Olódùmarè nínú ìṣẹ̀ṣe wa. So Ọlọ́run tó wá ń gba àgbò kì í ṣe Olódùmarè títí wa. It's not Ọlọ́run. That person, ẹ kàn fún ní nickname ni. Yes, they don't. Olódùmarè, wọn pẹran fọlọ́run. Wọn ò dẹ̀ kí n kọjú síbì kan praise Ọlọ́run. Mo ṣe wàyí, mo lè bá sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀ sí anywhere. Mi ní láti lọ sílé ìjùbà. Ilé ìjùbà is just to honour ni. Mi ò ní láti lọ pray, mi ò ní láti lọ. Mo lè bọ́lọ́run sọ̀rọ̀ ní kitchen, mo lè sọ́nu yàrá mi, mo lè bá. Mi ò ní láti ṣẹ̀ kọjú síbi tóòrùn ti fẹ́ yọ àbí pé face direction kan láti bólódùmarè sọ̀rọ̀. So tó bá jẹ́ pé àwọn baba ńlá wa ló ní èdè yẹn, you have to respect that word and know that kẹ wá gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara yín, ẹ wá rí pé kò jọra wọn. Nǹkan tí ò dẹ̀ jọra ò kí ń wéra. Ẹ lè wá sọ pé ẹ lè máa pe Allah ní orúkọ Ifá, because Ọlọ́run Olódùmarè onífá ni. Yes, onífá ni. Allah onífá, Allah ò kì í ṣe onífá. Àbí ṣé onífá ni Allah ni? Kò nífá. Odù 16 lolódùmarè ti wá ń sọ̀kalẹ̀. Ọlọ́run Olódùmarè, olódù 16, ọba tó lohun gbogbo lódùlódù, oríkì ẹ̀ nìyẹn, olódù. So báwo ló ṣe wá di kinní? Ẹ ṣé bàbá mi, bàbá mi ṣe ẹni tó bá rí abọ̀rìṣà ibù gan ní UK yìí, bàbá ṣe rí kó ní Ṣàngó, ìjọ tó ní Ṣàngó, kó ní Ṣàngó ń sìn, kó lọ sí Stratford, kó wá múra bí Ṣàngó yẹn, kó wá máa rèdí, kó máa rèdí. Ṣe máa rí àwọn British soldier, àwọn British police ṣe náà máa lọ máa ya fọ́tò pẹ̀lú ẹ̀. Ọlọ́run, ṣé ni àwọn British police wọ́n máa ní wọ́n fẹ́ bá ya fọ́tò ni o, wọ́n máa náà fẹ́ bá ya fọ́tò ni. Bọ́ ṣe máa ṣe nìyẹn. Tọ́ bá rí oní kinní kó kàn múra bí oníṣàngó báyìí, ṣe ni wọ́n máa, tọ́ bá róníṣẹ̀ṣe, ṣe ni wọ́n lọ máa embrace wọn, tọ́ máa bá wọn ya fọ́tò. Bọ́ ṣe ń ṣe nìyẹn, bọ́ ṣe ń ṣe nìyẹn o.
Olódùmarè is the energy belong closeness. Okay, the person that need my, ẹ ṣé jàre, Sọgbádọ̀tun. The person that need my number should send me a message. Mi ò mọ̀ sórí, so mi ò lè dictate ẹ̀. Mi ò mọ̀ sórí o, mi ò mọ̀ sórí. Mo máa ń fi sórí phone if you want to call, but mi ò mọ̀ sórí. Àbí o, mo sọ bẹ́ẹ̀ sẹ́, mo ní àwọn míì tó ń yin olóyè ń gbà yẹn pé inú wọn ò dùn sẹ́ẹ̀, pé wọn inú wọn ò dùn, pé àwọn réèyàn kan gbà tó sọ pé ìṣẹ̀ṣe kò ságbára ń bẹ̀, kò sí nǹkan kan. Mo mọ̀ pé irọ́ làwọn míì tó ń yìn sọ. Ok, ṣé Àbíbù lórúkọ wọn? Mi ò tiẹ̀ mọ̀, mo rò pé Àkíbù lórúkọ wọn ni. Mo ṣe kọ Àkíbù síbẹ̀. So mi ò Kenneth Ryan, ẹ ǹlẹ́ o, àbúrò orúwọye o. Òun ni mo ṣe sọ pé kínní. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ti sọ tán báyìí. So wọn lè tàn wá jẹ mọ́. Ifá lohun Olódùmarè, a dẹ̀ lè máa gbọ́ ohun ẹlòmíì torí Olódùmarè òun là bàbá ńlá wa mọ̀. Òun dẹ̀ ló, òun ló kọ́ wọn nǹkan tó sọ fún wọn kán ṣe ni wọ́n fi gbalẹ̀. Ìgbà tá a ti kúrò nínú ẹ̀ báyìí, wọ́n ti fẹ́ gba gbogbo ilẹ̀ wa tán. Díẹ̀ ló kù káwọn Fúlàní gbalẹ̀ wa tán. Ọlọ́run ló ní ká tètè wake up. Ọlọ́run ẹlẹ́dàá kí dẹ́ ń ṣe kí ní Ọbàtálá tí wọ́n ṣe yẹn ni tí wọ́n ti patì, tí wọ́n padà tán, tí òun tó yẹ pé gbogbo kinní yẹn tó máa ń gbé jáde, tí wọ́n táwọn òyìnbó kó lọ, tí wọ́n gbà padà. Ó ní tí wọ́n bẹ̀rẹ̀ báyìí, tí gbogbo ẹ̀ ilẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọjí. Alábàálàṣẹ ó dé, ó bẹ̀rẹ̀ sí ní jí wa. If not so, ọjọ́ kan làákàn rí pé wọ́n sọ gbogbo adẹrú nílẹ̀ wa ni, wọ́n á dẹ̀ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ẹ̀yin gan tẹ́ ń sọ̀rọ̀ yẹn gan, bóyá rò pé tí wọ́n bá gbalẹ̀, bóyá rò pé máa lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ṣé ẹ̀yin gan lè stand ṣẹ̀ríà ni? Yorùbá mélòó ló lè ṣe ṣẹ̀ríà? Yorùbá Muslim Yorùbá mélòó ló lè ṣe ṣẹ̀ríà pẹ̀lú gbogbo irọ́ tó ń pa lórí social media? Muslim Yorùbá mélòó ló lè ṣe ṣẹ̀ríà? Tó bá kó Muslim Yorùbá sílẹ̀, 95% ò lè ṣe ṣẹ̀ríà. 95% Muslim Yorùbá kò lè ṣe ṣẹ̀ríà Islam. Tó bá di reality ṣẹ̀ríà, ẹ̀rí tí gbogbo wọn máa sọ, wọ́n lè sọ káwọn ò ṣe Muslim mọ́. Same way pẹ̀lú àwọn Christian Yorùbá tó máa ń halẹ̀ ẹ, mo fẹ́ bá Jésù kú, bàràyè máa fọ mí, máa bá Jésù lọ, bàbá rẹ̀ kọ́ mi, máa bá Jésù lọ lé ògo, máa bá lọ o sílé ológo, máa bá lọ o sílé aláyọ̀. Ẹ jẹ́ kí wọ́n yọ ìbọn. Àwọn Christian Yorùbá wọn làwọn ò kì í ṣe, wọn làwọn ò kì í ṣe Christian. Tó bá sọ pé kí wọ́n sọ pé, à ṣé Christian ni ẹ́? Tó bá jẹ́ Christian, wọ́n máa pa ẹ́ fún jẹ, wọ́n máa deny. 98% Christian Yorùbá ló máa sọ pé àwọn ò mọ Jésù rí. Christian Yorùbá máa sọ fún yín pé à Jésù ń bọ̀, ó ń padà bọ̀, ó fẹ́rẹ́ dé o, ó ń padà bọ̀, oníṣàjájọ́ òdodo nígbà tó bá dé. Ẹ má dá wọn lóhùn. Ẹ jẹ́ kó sọ pé à àwọn tó ní wọ́n retí Jésù tó ń fi kinní tẹ bá tẹ̀yìn pẹ̀lú wọn bá jókòó, tẹ bá sọ pé à Jésù máa tó dé, wọ́n á ní kí Jésù má máa dé o, kó jọ kó dúró síbi tó wà jàre, kó má dé. Wọ́n á ní kí Jésù má dé jàre, kí Jésù dúró sáyé, àwọn fẹ́ jayé sí wọn, àwọn fẹ́ ṣe kíní kan, àwọn fẹ́ ṣe kíní kan, àwọn fẹ́ ṣe kíní kan, kíní kan. So ìyẹn Christian Yorùbá o, ìyá mi jàre.
Ṣé ti sọ fún bọ̀dà pọ̀?
Yẹ́yẹ́yẹ́yẹ́, wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀. Ẹ mo ti sọ fún wọn, mo ti sọ fún wọn. So ó dẹni mélòó tó lè ṣe? Ẹni mélòó? How are you, love? How are you? How are you, darling? Yeah. So ẹ ó dẹni mélòó nínú yín tó lè ṣe? Mélòó ló lè ṣe ṣàríà nínú yín? Mélòó? Kò sí. Kò, irọ́ ni Christian àti Muslim Yorùbá, onírọ́ ni gbogbo yín, onírọ́ funfun, irọ́ ló pọ̀ jù. Kò sí nǹkan tẹ́ ṣe ń purọ́ kiri torí oúnjẹ tẹ́ ń jẹ ni. Ta ni ò mọ̀ ṣe bá àárín yín la dàgbà sí? Yorùbá mélòó ló lè ṣe ṣàríà? Àwọn tó fẹ́ ṣe, tó lè ṣe ṣàríà ní ọmọ Yorùbá gidi tó bá máa ṣe ṣàríà, á jẹ́ pé Fúlàní ó ti ní ẹ̀jẹ̀ Fúlàní lára, tó jẹ́ pé bóyá ìyá ìyá ẹ̀ mú Fúlàní, ìyá bàbá ẹ̀ Fúlàní, tẹ́ ẹ̀jẹ̀ yẹn ó háì gan. Mélòó ló lè ṣe ṣàríà nu yín? Wọn ò lè ṣe ṣàríà o, irọ́ ni wọ́n pa o. Wọn ò lè ṣe ṣàríà, wọn ò lè ṣe é. Ẹ káàbọ̀ jàre, mọ́mì mi oyin ọ̀nà bá ń jọ, ẹ káàbọ̀.
Bàbá mi Òṣòdì, ẹ káàbọ̀ jàre. Ẹ má bínú, ẹ má bínú pé mi ò lè dárúkọ everybody. Mélòó ló lè ṣe ṣàríà nu yín? Kò sí, kò sí. Wọ́n fẹ́ ṣe ṣàríà, ṣàkọ́ ṣàrí ni. Wọn ò lè ṣe o, wọn ò lè ṣe o, wọn ò lè ṣe o. Tẹ bá wá bá àwọn àfáàyè sọ̀rọ̀, ẹ wọ́n lọ́lọ́run ló déwé. Mo bá kan sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo ní báwo lè ṣe máa parọ́ mọ́ṣẹ̀ ṣe ẹ? Mo ní bọ̀tẹ́ ń dewé àtegbò. Ẹ Ọlọ́run ló déwé, Ọlọ́run ló déwé, Ọlọ́run ló wá kọ́ yín bọ́ ṣe ń lò ó. Ọlọ́run ló kọ́ yín àbọ̀sán yìí àbí àlàdélẹ̀ káàárọ̀ ajíire rí débi tó ti wá kọ́ wa. Ẹ wọ́n láwọn baba ńlá wa, wọ́n létí wọn gbọ́ràn, wọ́n lọ́wọ́ wọn lẹ́sẹ̀ àti ọ̀sẹ̀ tí ń lọ sí Mẹ́kà. Ṣé Blackstone sọ̀rọ̀ rí? No, ó yẹ kán pa ní ojú ti là, ojú là gan. Bí ojú ṣe là, kò yẹ kán máa lá Blackstone mọ́ náà. Ní bójú ṣe là yìí, káwọn èèyàn kó kúta dání, kán máa jù, kán máa jù. Ó yẹ kẹ́ sọ pé ojú ti là. So tẹ́ bá lójú là wípé ṣìṣẹ̀ṣe ti wá kú, so ojú là náà, ó yẹ kẹ́ ní kán pàṣẹṣe lárúbáwá rẹ̀ náà, because ìyẹn ni uniqueness wọn. That is their own uniqueness. Tiwa náà, uniqueness tiwa nìyẹn. Wọ́n ní tí ifá ò bá rí, kí ni ifá ń wá lára ìgalà? Fatai, ẹ ṣé o. So bẹ́ẹ̀ ni, ẹni mélòó ló lè ṣe ṣàríà? Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀, ẹ láyà ẹ. Yeah, I thank, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo, yeah, tẹnitẹni tẹ̀kísà ń tàtọ̀, but àwọn family tèmi tó jẹ́ Muslim, mo wà proud of them. Wọn kì í, they are not extremists. No, they are not, they are not, they are not, they are not extremists. Mi ò ní extremist kankan family. I don't have it. Àwọn tá a ti ẹ̀sọ́ pọ́n jẹ́ extremist family wa gan, wọ́n ń ṣe extremist. They are not extremists. Àwọn ẹ̀gbọ́n tèmi tó jẹ́ Muslim, àwọn onífàájì ni wọ́n náà, tó máa lọ club, tó ń jayé gbóná ti ráyè gbogbo kínní. They are not. Wọ́n dẹ̀ lọ Mẹ́kà, aláàjì ni wọ́n. So but they are not extremists. Ẹ wo, ẹ jẹ́ kí n push show yẹn to an end. So ifá ti gbayé lọ, ọ̀gbẹ̀rí ti mọ̀ o. Yeah, ifá ti gbayé lọ, ọ̀gbẹ̀rí ti mọ̀. So àwọn òyìnbó gan ti gbà á. So ìwọ tó bá jẹ́ ọmọ tó jẹ́ pé ọmọ ọ̀rúnmọlẹ̀ ni ẹ́, tó dúró, tó ń fọwọ́ sí júwe lé bàbá ẹ̀, ojú wo làwọn aráàta máa fi wù ẹ́? Káwọn àwọn foreigner tó yẹ pé bí ò pa wọ́n, tí ìlú wọn wà òkè, tí ń ṣe pé bóyá kì í ṣe kínní, kò ń ṣe pé àwọn bàbá ńlá wa lọ tẹ́ pé àwọn gan ló tún wá ń gbé fá káàkiri, wọ́n wá ń polówó bàbá tiẹ̀ pé bàbá ẹ̀ da. Ìwọ ọmọ wa dúró síta, wá ń ṣépè fún bàbá ẹ̀. Ṣé àwọn èèyàn ní máa wò ẹ́ pé kí ló ràn pẹ̀lú ọmọdé yìí, pé ọmọ yìí ti ní psychology problem? That's exactly now. Àwọn kan ń yin bàbá ẹ̀, ìwọ dúró síbì kan, òun ṣépè fún àwọn ọdẹ ní gbogbo irọ́ tẹ̀ ń pamọ́ àwọn bàbá ńlá yìí. Àlejò ló wá tó wá sọ fún yín pé ẹ̀kíní báwo làlejò kan ṣe máa wá sọ fún yín pé ọ̀nà táwọn bàbá ńlá yín là pé kò dáa, ọ̀nà tí wọ́n ní kò dáa? Ṣé ìmọ̀ pé ìkónilẹ́rú ni? Ẹ bá wọn tún lé onílé ṣe. Tó bá fẹ́ pín ogún ànábì, bóyá wọ́n lè pín kàn yín láéláé. Wọ́n lè pín kàn yín o. Mi ṣe pé, yeah, mi ò gbèjà Yorùbá Christian o, bọ̀ kò le tó yẹn. Àwọn náà ní tiwọn lọ́wọ́, bọ̀ kò le tó yẹn. Uncle daddy mi Adéfúnrin, wọ́n ní wọn tó tẹ́rí sí sàríà, pé àwọn Christian máa ṣẹ́jẹ́ wọn ò tó bẹ́ẹ̀ sẹ́ àti Muslim. Àṣà kí ni aláwọn Muslim wa gan ò lè ṣe sàríà bóná ti ṣe kí ni? Gbogbo àwọn míì tó ń purọ́ ń ta ló mọtí. Many many things tó ń ṣe, wọn ò lè ṣe ṣá kí ni ṣàkọ́ ṣẹ̀ kankan. Wọn ò lè ṣe, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè ṣe sàríà. 95% Muslim Yorùbá, mo rate yín, 95% yín ò lè ṣe. 95% Muslim Yorùbá kò lè ṣe, kò sí èyí tó lè ṣe sàríà nù yín, yàtọ̀ sí kán máa pariwo lórí social media. 95% yín kò lè ṣe sẹ̀ríà. Tó bá náà fẹ́ sọ ilẹ̀, even àwọn tó wà ń lọrin gan tó ń sọ kínní kán náà fẹ́ sọ Ìlọrin di Saudi Arabia ń sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń pariwo yẹn, wọn ò lè ṣe, wọn ò lè stand ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè ṣe. Ẹ lè stand sẹ̀ríà, ẹ lè stand ẹ̀, because Sharia law Àwọn bí wọ́n ti ń ṣe Sharia law kò exclude Muslim. Àṣebá ń wo online, wọ́n máa dáná sun yín musa àti Muslim, wọ́n á dáná sun ẹ́, wọ́n á dẹ̀ sọ ẹ́ lókò pa. So ṣé Muslim Yorùbá wo mélòó ló lè stand yẹ? Muslim Yorùbá, tẹ bá rò pé àwọn Christian wọ́n máa sọ lókò pa, wọ́n á sọ èyí náà lókò pa. So àwọn ibi tó jẹ́ pé ń sìn wọn tiẹ̀ kì í ṣe Christianity ń bẹ̀, tó ń ṣe Islam, wọ́n sọ wọn lóko ń bẹ̀. Ṣẹ́yìn wá lè, ẹ̀yin lè láyà, ẹ̀yin láyà ẹ̀ ní ẹ̀ láyà akẹ́bọ̀ jẹ. Ẹ jẹ́ kí gbogbo wa gbègbè àlàáfíà. Kò sẹ́ni tó ní kí anybody fi tipátipá. Mo máa ń sọ, tẹ bá ní ẹ máa fi tipátipá múyàn pé kó wá ṣe ìṣẹ̀ṣe, ẹ máa bà ṣẹ̀ṣe jẹ́, because they are going to be forced converts. You can't force people, yes, but táwọn èèyàn bá rediscover ara wọn, self discovery, wàá tún bí ẹ̀yẹ ṣe. But tó bá force yẹ, you will never. So nobody force you people. Ẹ jẹ́ kó níṣẹ̀ṣe ṣe tiẹ̀, kí Muslim kẹ́ ṣe tiyín, kí Christian náà dẹ̀ ṣe tiwọn, gbogbo àwọn tó kù náà tó wà nílẹ̀ wa kan ṣe tiwọn yá. So bó ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n kẹ́ ẹ rántí pé ìṣẹ̀ṣe làgbà. Àwọn ló nílẹ̀, àwọn dẹ̀ níyá yín, ọyàn wọn lẹ́mú, àtọ̀ wọn ló gbé yín wá sílé ayé. You carry the gene of oníṣẹ̀ṣe. That is why tó jẹ́ pé tẹ bá dé ìlú òyìnbó lẹ́ni, tẹ bá jẹ oúnjẹ òyìnbó fóṣù 2, ẹ máa sick, torí pé kò bá DNA yín lára mu. Kẹ́kọ̀ọ́ máa jẹ́ kìkì oúnjẹ òyìnbó nìkan, ẹ máa sick. Ṣùgbọ́n tẹ bá jẹ iyán yẹn, tẹ jẹ bà, tẹ rámàlà jẹ, inú yín máa máa dùn sódì pé à á dàbí ẹni pé ẹ jẹun rí, á dàbí ẹni pé ẹ jẹun rí, á dàbí ẹni pé ẹ jẹun rí. Mo rántí ìgbà kan tí mo lọ sí South Africa, àṣé hòtẹ́ẹ̀ tá a wà, òyìnbó ni. Oúnjẹ rádaràda lèèyàn kọ́kọ́ jẹ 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 kò bí ìgbà tí mo wà nú ẹ̀wọ̀n ni. Oúnjẹ rádaràda ni mo kàn ń jẹ, oúnjẹ rádaràda yẹn. So ọjọ́ kan náà wá kó wa lọ láti kínní, láti Johannesburg, ìgboro ṣàlà a lọ sí Pretoria. Ọmọ Yorùbá kan ta yán bẹ̀ ní area University of Pretoria. Ṣe rí ìgbà tí a ki ẹ̀fọ́ àti gbogbo ẹ̀ mọ́lẹ̀ báyìí, inú èèyàn, inú gbogbo wa kan dùn bẹ́ẹ̀ ni pé ah, bí ìgbà tá a wà lọ́run ni o. Ta ki iyán àti ẹ̀bà mọ́lẹ̀, ẹ̀fà, gbogbo oríṣiríṣi oúnjẹ wa lóbìnrin yẹn ń tà. Inú gbogbo wa wá ń dùn yọ̀, inú wa wá ń dùn yùmùyùmù, tó yẹ pé láti bí ọ̀sẹ̀ kan, oúnjẹ rádaràda là ń jẹ. Oúnjẹ rádaràda ni pé bí kan kó kinní, àwọn pancake, àwọn oúnjẹ tí ò kò lọ mọ́, kò lọ mọ́, títí a fi kúrò ńbẹ̀. Ṣé àwọn ká láti máa travel láti lọ sí Johannesburg, láti Johannesburg lọ máa wá oúnjẹ kó tó wá wà, ká máa lọ máa wá oúnjẹ Nàìjíríà jẹ káàkiri. Oúnjẹ Yorùbá àlọ́ ń wa, àlọ́ ń wa jẹ kẹwọn bí oúnjẹ èèyàn bó ṣe oúnjẹ kìíní, oúnjẹ òyìnbó ò lè bá yín lára mu, oúnjẹ Lárúbáwá ò lè bá, tó oúnjẹ Lárúbáwá ò lè bá yín lára mu, which mean pé ẹ̀sìn wọn is not God for you. Ọlọ́run ti fún olúkálukú ní títí ẹ̀, olúkálukú dẹ̀ tún tiẹ̀ ṣe. Mi ò lè fọwọ́ sí júwe lé bàbá mi mọ́ o. Mo ti ṣe é rí, mo ti fi early days of my life, mo ti fi fọwọ́ sí júwe lé àwọn bàbá ńlá mi, ṣùgbọ́n èmi ò ṣe é mọ́. I am out of it. Mo ti kúrò ní group àwọn tó ń fọwọ́ sí júwe lé bàbá ẹ̀. Mo ti dọmọ ọkọ, so I am proud ọmọ Èṣù Láàlú. Yes, Èṣù Láàlú ni bàbá tèmi. Ṣàngó, Ọ̀rúnmìlà, Ọbàtálá, àwọn bàbá mi nìyẹn. Mi ò bá Ibrahim tán, mi ò mọ̀ rí. Wọ́n mú ìtàn ẹ̀ wá bá mi ni. Wọn ò mú ìtàn Ṣàngó wá bá mi, wọn ò mú ìtàn Ògún wá bá mi. Ìtàn tèmi nìyẹn. Ìkọ́ tó bá ń kí fáà máa sọ̀tàn mi. Wọ́n tọ ìtàn Ibrahim àti mọ̀ọ́mọ̀, gbogbo wọn, wọ́n mú wá fún mi ni. Wọ́n sọ ìtàn wọn ni, bóyá wọ́n purọ́ síbẹ̀, bóyá wọ́n sòótọ́. So mo máa ń wo Christian Yorùbá àti Muslim lẹ́ni, the way tí wọ́n ṣe máa ń defend Ànábì Mọ́mọ́ àti Jésù, bẹ́ẹ̀ ni kí wọ́n wà ń bẹ̀. Ìtàn tó ṣẹlẹ̀ ní 2000 years ago, táwọn kan wá sọ fún yín, àwọn sọ ànábì wọn yẹn o, kinní kan o, ẹ̀yin wà ń bẹ̀ ni, ẹ sí ń bẹ̀, ẹ dẹ̀ máa defend ìtàn bàbá títí yín, bàbá títí yín tó jà, bàbá títí yín. Ìyẹn lẹ máa dúró sórí pulpit, ẹ máa bú, ẹ máa gbèjà bàbá oníbàbá. Ọlọ́run kọ́kọ́ rán pàwọ́ láwọn èèyàn dúdú o, kọ́kọ́ rán pẹ̀lú àwọn èèyàn dúdú. Yes, àwọn kò sí nǹkan tí àwọn bàbá tí wọ́n ṣe. Wọ́n bá lọ gé orí èèyàn kan ṣe, wọ́n sọ fún yín pé bàbá tí wọ́n ló gentle jù. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ dúró sórí social media, ẹ máa gbé bàbá tí yín ṣépè. Ẹ wo, mo ti sọ̀rọ̀ tán, orí ti fẹ́ máa fọ́ mi jàre, torí mi ò yẹn pa mí. I feel tired. Ẹ ṣé.
Freedom of religion is fundamental right. Yes. Nobody force anybody. Mo ń bọ̀ náà, mo rí kinní kan bí uncle ẹ fádà rẹ káàbọ̀ jàre. Wọ́n ní ẹ má jẹ́ kí wọ́n tán mu, ẹ má jẹ́. Mo rí, mo fẹ́ ka nǹkan kan ni. Wọ́n ní wọn ò lè force èèyàn gbàfà o, because ẹ bá lọ force èèyàn gbàfà, wọn bá bàfà jẹ́. Àwọn odù irọ́, wọn máa create àwọn odù irọ́ lóríṣiríṣi. Gbẹ́yìn la máa rá àwọn babaláwo tó àwọn oníṣẹ̀ṣe tó máa ṣe evangelism. Ẹ ti rá àwọn tó ń lọ ń wá ń sẹ, ẹ máa rá àwọn míì tó ń pera oníṣẹ̀ṣe ń sì tó ń fèdè fọ̀, tó ń tọ candle. So ó máa worst gan. Gbẹ̀gìrì ló ń jẹ Ṣàngó. Ẹ ṣé bàbá mi. Ẹ̀fọ́ róró is from Ọ̀ṣun. Ọ̀rúnmìlà ló mú ilá wá. Ewédú, ìlàsà, Ọ̀rúnlá, ẹ̀gúsí is from Ọbàtálá. Ẹ ṣé bàbá mi o. Ẹlòmíì rẹ̀ lè kú. Ṣé wọ́n á rí ọmọ Yorùbá kan tí ò wá like ewédú àtàmàlà? Mi ò rò pé wọ́n rí láyé yìí, ọmọ káàrọ̀ àjíire tí ò like ewédú. Grandma mi, àmàlà, ìgbà tí grandma mi ti darúgbó tán, ti wọ bí one something. Grandma mi, wọ́n kú at the age of 107. Tán ti darúgbó gan. Grandma mi ti darúgbó, mọ́ mi wá ro wheat fún grandma mi. So grandma mi wá sọ fún mi pé ó lóun bẹ̀ mí, ó ní kí n bá òun bá mọ̀mọ́ mi pé kó má ro wheat fóun mọ́, pé kó jọ wípé ó ní Tóyìn, mo ní ma, ó ní wìtìwìtì. Èmi ò tẹ́ mọ̀ pé wheat ló ń sọ. Ó ní ìyá mi ó, torí ògòròlò náà máa ń pe àmàlà ní èdè àwọn màmá mi. Ó ní màmá mi ń punish òun. Mo ní kí ló dé? Ó ní kò fún oúnjẹ lámàlà àti ewédú ni. Ó ní wìtìwìtì wìtìwìtì báyìí ló lọ ń rò fún, tóun bá ti jẹ wìtìwìtì yẹn, ó ní kò bá òun lára mu. Mo ní fún ld ni. Ó ní tóun bá lè kú, kóun kú, ṣùgbọ́n kọjọ àmàlà òun yẹn. Ṣọ́n rí ọmọ káàárọ̀ ajíire kan tí ò like àmàlà? Mi ò rò pé wọ́n rí àmàlà àti ewédú. Kò sí ẹni tí ò like ẹ̀ nínú wa. Àwọn bàbá yẹn ló dá a sílẹ̀ o. Wọ́n dẹ̀ gbé bọ kán tó ru. Bàbá àwíṣẹ́, ó kàn dùn mí pé ká ní mo ṣe kinní ni bá ní káwọn bàbá kan kí ìfẹ́ tán fi dá ewédú, wọn á sọ fún yín ẹbọ tí wọ́n rú. So ẹbọ lẹ̀ ń jẹ, ẹbọ lẹ̀ ń jẹ. Ẹ ṣé ìyá mi. Religion is politics. Exactly, exactly o. Na politics o, òṣèlú ni. PDP and APC ni. Òun ṣe sọ pé wọ́n ní pé káwọn babaláwo wá sọ political party tó máa win. Kí ló kan Ifá? Ifá ò rọ yín ní politics. Olódùmarè òkè ó ti fún yín ní choice. Ọba ló fún yín. Àwọn kan ní kẹ́ máa ṣe politics. So kò sẹ́yìn tó kan Ọlọ́run láti máa dictate. Ẹ fẹ́ lọ dìbò tó máa jí àpótí ìbò. Àwọn pásítọ̀ tó tiẹ̀ máa ń ríran yẹn gan bí ìròpọ̀n serious. Ṣé ìbò tí wọ́n fẹ́ jí yẹn ló fẹ́ di? Wọ́n á ní bọ́lọ́run ti fi àwọn pẹ́ni tó máa di president, tó yẹ kó máa jí àpótí ìbò, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ìbò Nàìjà tó jẹ́ pé wọ́n máa ti wá, àwọn kan ti ń dì í, kò ń ṣe nǹkan tẹ̀ ń dín bẹ́ẹ̀ náà ń dì. Tó yẹ pé Nàìjíríà, ẹni tó bá lówó ló máa ń win election. Ọ̀nà Ọlọ́run kan ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ bọ́n ṣe máa di fún yín. Ọlọ́run ti fáwọn èèyàn ní choice. Gbogbo nǹkan Ọlọ́run, Ọlọ́run òun ni ò yẹ kí Nàìjíríà grow àti tí gbogbo ẹ̀ lórí Ọlọ́run kan tó yẹ ká ṣe fúnra wa. A máa ní Ọlọ́run ni o, Ọlọ́run ni o, Ọlọ́run ni o. Ó fẹ́ ìyàwó, kó má bá ìyàwó ẹ̀ sùn, bóyá ìyàwó ẹ̀ á lóyún, kó má retí Ọlọ́run kó wá bá ìyàwó ẹ̀ sùn. So tó bá ti lè ní mental thought yẹn, wàá wò pé so many things wà tẹ́ pé ìwọ ló gbọ́dọ̀ ṣe. Kò ń ṣe Ọlọ́run kankan. Ṣé Ọlọ́run ló wá ṣe aeroplane? Àbọ̀ Ọlọ́run ló ṣe ship? Àbọ̀ Ọlọ́run ló ṣe mọ́tò? So tí ìmáṣe Ọlọ́run ló ṣe aeroplane, tọ́lọ́run ò ṣe ship tó ṣe mọ́tò. So Ọlọ́run kọ́ ló wá ṣe ewédú fún wa. Àwọn bàbá wa ló, àwọn náà ṣe, àwọn náà ṣẹ̀gẹ́, àwọn náà ṣàmàlà, àwọn náà ṣe gbogbo ẹ̀. So Ọlọ́run ò ṣe. So gbogbo irọ́ tó máa ń pa, Ọlọ́run ló wá ṣe orí ìtẹ́. Ọlọ́run ló ní throne. Ọlọ́run kọ́ ló ní throne o, àwọn irúnmọlẹ̀ ló ní throne wọn. Ìtẹ́ tọ́lọ́run ní, kò sẹ́ni tó lè bá dùn. Igbákejì òrìṣà náà ń pọ̀ bá wọn pé nígbàkejì Ọlọ́run. So ọba tó bá sọ pé òun jẹ́ aláṣẹ lórí baba ńlá òun, àwọn foreigner gan àwọ̀ ọba yẹn pé ńgbà tó ọmọ bá jókòó, wọ́n ní ọmọ bá jókòó lọ́jọ́ kan pé à, mo ju bàbá mi lọ. Ọmọ wò sùnsùn, ó lóun láṣẹ lórí àwọn baba ńlá tòun, pé òun jù wọ́n lọ. Ẹ́ ńgbà tó bá wà lórí ìtẹ́ tó pé ní igbákejì bàbá tiẹ̀, tọ́ba kan wádé tó sọ pé òun lòun láṣẹ lórí àwọn baba ńlá òun, àbí? Ẹ wo Ọlọ́run tí ò serious nínú Bible, tó máa ń sọ̀kalẹ̀, tó máa bá Jacob jà wrestling, ìyẹn oṣù Olódùmarè tiwa o.
Ọlọ́run tó máa kúrò lórí ọ̀run, tó máa jókòó sórí àpáta, ìyẹn ń ṣe Ọlọ́run títí wa, kì í ṣe Ọlọ́run táwọn baba ńlá wa mọ̀. So Ọlọ́run ti tàwọn baba ńlá wa, kò tẹ̀ séèyàn tó mọ ibi tó ń gbé, kò sẹ́ni tó mọ ibi tó wà, kò sẹ́ni tó rí rí. So kò dẹ̀ sẹ́ni tó lè jókòó sórí ìtẹ́ ẹ̀. So ìtẹ́ tiẹ̀ òun ló ní. Ah, òtútù ti ń mú mi o, ẹ jẹ́ kí n parí show mi, òtútù ti fẹ́ máa mú mi. Ó dìgbà kan náà, báyìí.